You are welcome to our noble company, Global Success Company Nigeria Limited.
Thank you.
Olúwaṣẹ́gun Williams lèmi jẹ́, èmi ni corporate affairs manager company ni.
Lórúkọ àwa tí a wá láti ilé iṣẹ́ wa CSBO, orúkọ tèmi ni Ajani Gafar, presenter wa rè Ìdẹ̀ra Adégbóyèga. Àwọn crew mi tá a jọ máa ṣiṣẹ́ lénìí ní àjọ wa yìí, inú wa dẹ̀ dùn láti wá ṣiṣẹ́ pẹ̀lú yín.
Wow, you are all welcome. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé 15 years anniversary wa ni à ń ṣe ní òní, torí ẹ̀ ni a ṣe invite yín ní abẹ́ alákòóso ọ̀gá gbogbogbò Frank Ọlátòkúnbọ̀ Balógun, popularly known as Wow, you are familiar with the name.
FOB.
Ẹ máa fún mi ní few minutes kí n lọ prepare ibi tẹ́ máa wà, tẹ́ máa tún wà okay dáadáa. Ẹ kàn máa fún mi ní few seconds. I will get back to you in a jiffy. Thank you very much.
Ẹ yí ẹ kó àwọn equipment.
Sir, trust ta ní nínú yín àti company yín kò kí n ṣe kékeré, because we enjoyed the relationship shared over the years. On behalf of my company, we present to you this little gift. Congratulations, sir, and happy 15th anniversary.
Thank you so much. Thank you. Thank you so much.
Yes, sir.
We really do appreciate this. And on behalf of the entire team, my team, I say thank you so much.
You're welcome, sir.
Irú nǹkan báyìí ni a máa rí. And I promise you we're going to have a better relationship.
Sure.
Yeah. Thank you so much.
You're welcome, sir.
Once again, thank you.
Thank you.
You can have your say. Yeah, thank you.
You're welcome, sir. Sir, lórí concept tí èmi pẹ̀lú yín jọ discuss yẹn, bí ìgbà wo gangan lẹ fẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀? And have you gone through the proposal itself?
Sir, the TV crew, they are set and ready for the interview, sir.
Oh, thank you. Miss Braithwaite.
Yes, sir.
If you will excuse me, mo ní láti lọ fún live TV tí a fi ń ṣe àjọ̀dún 15 anniversary.
No problem, sir. I'll wait for you.
Thank you, sir.
Yes, sir.
Thank you, ma'am.
Hello? All right, let's go live on 5, 4, 3, 2, 1.
Welcome back. We are still on One on One Live with Engineer Frank Olatokunbo Balogun, FOB, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Global Success Nigeria Limited. Once again, you are welcome, sir.
Thank you so much.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, bó ṣe jẹ́ kó yé wa bá ṣe gbọ́, ọdún yìí ló pé ọdún 15 tẹ́ ti dá iléeṣẹ́ yìí sílẹ̀. A dẹ̀ tí gbọ́ a rí pé iléeṣẹ́ yìí ó ń gbégbá orókè lórílẹ̀‐èdè àti lágbàáyé lápapọ̀. Kí ni àṣírí tó wà nídìí ìdàgbàsókè iléeṣẹ́ yìí?
Ẹ ṣé, olóòtú. Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ fi ọpẹ́ fún Ọlọ́run, torí pé tí kì í bá ṣe Ọlọ́run, kò lọ sí Global Success. Nǹkan tá a ṣe lénìí, èmi kàn sọ fún àwọn òṣìṣẹ́ mi pé kàn jẹ́ ká kàn lọ ṣe prayer ká mark ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn náà ní ká ṣe ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ tún fi dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ client wa, àwọn oníbàárà wa, torí nǹkan tá à ń ṣe, a ò lè dá lò fúnra wa. A jẹ́ pé tí kì í bá ṣàwọn, kò lè sí àwa. Ọjọ́ dẹ̀ ti pẹ́. Ah!
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe? Chairman. For what?
Irú béèrè wo lẹ̀ ń béèrè yẹn? Fún kíni? Ṣé ẹ fẹ́ sọ pé ẹ máa méjèèjì nínú company?
Àbí? Ok, ẹ rí chairman náà. Chairman wọ́n ń ṣe live interview lọ́wọ́, ẹ rí wọn.
Live kí ni mo gbọ́?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Live interview ló ń ṣe lọ́wọ́.
Yes.
So live interview làwọn lè fi rí chairman sí.
So torí wípé ọ̀gá ń ṣe live interview lọ́wọ́, ó wá important ju àwọn méjèèjì lọ, àbí? Ẹ torí pé wọ́n ṣe interview lọ́wọ́ la ṣe lè rí wọn. Ok, tí anything bá ṣẹlẹ̀, ìwọ ló máa dáhùn fún o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Tún sọ fún, tí anything bá ṣẹlẹ̀, ìwọ ló máa bear responsibility ẹ̀.
Jẹ́ ká lọ. Ẹ̀yin ò máa máa bí ẹ má worry.
Ó ti pẹ́ tán ti ń bá wa bọ̀, ẹ ti àtijọ́ ní àjọṣepọ̀. Àwọn Ọlọ́run àtẹ̀yìn náà tí ẹ̀ ń gbé wa síta, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìfẹ́ tí wọ́n dẹ̀ ní sí wa kò ní dògbò. Ẹ̀yin ní igi lẹ́yìn ọgbà, tí kò bá dẹ̀ ti sí igi lẹ́yìn ọgbà, ọgbà máa ń wó.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Solidarity forever.
A fẹ́ mọ̀, èmi nìkan kọ́, àwọn aráalé náà fẹ́ mọ̀ pé láti bí ọdún díẹ̀ sẹ́yìn tẹ́ ti dá iléeṣẹ́ sílẹ̀, ẹ mọ̀ pé tibitire la dálé ayé. Ǹjẹ́ ọjọ́ kan wà tí nǹkan kan ṣẹlẹ̀ níléeṣẹ́ tẹ́ wò pé, ah, ọjọ́ èní mi really fi taratara gbádùn gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àbí ọjọ́ mi wà tínú yín dùn gan-an tó dàbí kí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́ léraléra níléeṣẹ́ yìí?
Ẹ ṣe rí ìbéèrè yẹn, ó ṣe bẹ́ẹ̀ tó lágbára díẹ̀.
Ọ̀gá la fẹ́ rí. Àwọn èèyàn bínú, àwọn èèyàn mi bínú, wọ́n bínú gan. Ó ti sú wa ká máa jẹ, ká máa ṣiṣẹ́ bí erin, ká máa jẹjẹ yìí. Àfẹ́ wọn so ẹ kúrò lọ́nà fún wa, ọ̀gá la fẹ́ rí o.
Kí ló dé tẹ̀wọ́n bí ẹyẹ ẹ̀gá náà? Lẹ́nu yẹn, ẹ dúró, ẹ dúró, ẹ mọ̀ pọ́gà sẹ́mẹ́tì lọ́wọ́ ni. Kí ló ṣe ń kàn?
Ẹ wò, ẹ wò, ẹ kúrò bí o. Ẹ má jẹ́ kí iná sì mí bí o. Ẹ má jẹ́ kí iná sì mí bí o.
Inú ṣẹ̀bi ó ṣẹlẹ̀.
Ṣé ẹ gbọ́ pé nǹkan kan sound bí ìbọn sìn?
Èmi náà gbọ́ pé kinní kan dún sí yìí.
Ẹ jọ, níbo náà ti yìnbọn? Níbo náà ti yìnbọn?
Àjọ wà ń bí ni, èmi rí ẹ̀yin rẹ̀, ẹ̀ ń béèrè ọ̀nà ọ̀run lọ́wọ́ mi.
Torí pé kò sí. Èèyàn lè má lọ́jọ́ tí ó máa.
Ọ̀gá, ẹ wo, excuse me, ọ̀gá, ẹ náà ti kó mi.
Ṣe bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú mi, kò sí nǹkan kan léèní àjọ wà ń bí àjọ máa ná tán bí owó ni.
Hello ọ̀gá. Yes sir, ibi tá a ti ń broadcast live la wà báyìí. Ó dà pé riot wà ń ta àwọn staff wọn.
Wait, wait. I need little crisis right now. Any light excuse I need right now.
Ẹgbẹ́ mọ́lẹ̀! Ẹgbẹ́ mọ́lẹ̀! Ẹgbẹ́ mọ́lẹ̀! Ẹgbẹ́ mọ́lẹ̀!
Gẹ́gẹ́ bá ṣe rí, eléyìí ò kì í ṣeré mọ́. There's a serious fight between the workers and the securities of Global Success Nigeria Limited. Ṣùgbọ́n àwa gan fúnra wa, a ò tí mọ̀ pàtó nǹkan tó fa gbogbo rògbòdìyàn yìí. Mo ń wò bóyá mo lè rí ẹnìkan àbẹ́rẹ́ méjì bá sọ̀rọ̀. Ẹ rọra sà. Yes sir. Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó fa gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí?
Ẹ wo, Kàmí ni o, Kàmí ni o, Kàmí ló kó wọlé ṣẹjẹ o, Kàmí ni o. Ẹ wo, my boss is innocent. Ọ̀gá mi ìyẹn dáadáa ni wọ́n wò ó kó wọlé ṣẹjẹ o. He is a nice man, he is innocent man. Do you understand? Kànmí ni ẹni tá a fi hàn kàn tá a fi hàn kàn ní Kànmí. He is àti gbó báyìí now, so it's Kànmí.
Ẹ ní sùúrù kó tó di èsì pé ẹ kàn wọ́n ní kọ̀ọ̀kan kí lè.
Ọ̀gá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kí wá ní kí ni nǹkan tó kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni nǹkan tó ṣẹlẹ̀
Ẹ wo, ẹ ní sùúrù ọ̀gá.
Safety yín ló wà important sáwà. Ẹ ṣáà fọkànbalẹ̀. Ṣé ti yé yín? Kò yá wa náà.
Ṣé àwọn ará àwọn staff mi náà ló ń fàjẹ̀gbọ̀n báyìí, àbí wọ́n lọ kóyàn wá láti ta?
Chairman, ẹ fọkàn balẹ̀. Ṣé rí àlàáfíà yín ló jẹ wá lógún. Èmi fúnra mi kò yé mi.
Ẹ fọkànbalẹ̀ ọ̀gá, ẹ jókòó, ẹ jókòó.
Mi ò lè jókòó, mo ṣe máa jókòó jókòó kẹ̀. Ta ni kí ló ṣẹlẹ̀?
Ẹ fò bí kí lè jẹ́ kí wọ́n sí ibà ilé ní fún ẹ? Ẹ ṣe kí n dúró, ẹ ṣe ká sọ ní next time. Kí ni mo wá ṣe bíbá kan kankan lè yẹ sọ fún mi?
Wá a ó ṣe Miss Braithwaite, ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé èmi náà mọ̀ pé nǹkan burúkú kankan máa ṣẹlẹ̀ lénìí. Tèmi náà bá mọ̀ ṣe máa wábi iṣẹ́ ni.
Ẹ wo bí mo ṣe máa kúrò bíbá ní kẹ́ bá mi wá o, bí mo ṣe máa jáde sí fáwọn àlọ́ ní kẹ́ bá mi wá.
Ẹ madam, ẹ mọ̀ dábàá rẹ o, ó léwu o, ẹ mọ̀ jáde o, àjọ wà nù àjàlẹ̀ yìí ni o.
Ìta yẹn ò rọgbọ.
Ó dáa, mo fẹ́ tọ̀.
Ìtọ̀. Ìtọ̀. Kí ló ń ṣe ọmọbìnrin báyìí? Ìtọ̀ báwo? Ó lè tọ̀ nírú eléyìí tó gbọ́n ẹ̀rù ló ń bà ẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé tọ̀ ni wò ó gbà.
Kò lè gbà mí mi lè jọ̀wọ́ sí.
Ọ̀ ní o ní tọ̀tọ̀. Lady yìí má stress mi jèrè.
Mo kọ́kọ́ sí ìbọn fún ẹ̀kan. Ìbọn. Everything wà under control.
Under what?
Nǹkan wà under control, Martins. All everything wà under control. Wọ́n dẹ̀ yìnbọn fún yàn. Mo mà dáràn òbí kí lè torí Ọlọ́run. Ńgbà wo lè ṣẹlẹ̀ sí mi tí mi ò dẹ̀ fura? Ẹnìkan ní láti lọ síta Kó lọ jẹ́ kí n mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Fine, àbí?
Àbí kí ni? Ṣé ẹ̀yin ò jù mí lọ?
Ẹnìkan ti volunteer.
Ẹ mo fẹ́ sọ pé mo máa ń ní IBP.
Màmá màmá náà pé ṣe ń gbọ́ ẹ ṣe ń gbọ́ ẹgbẹ́ ń gbọ́ ẹgbọ́rọ̀ lẹ́nu Ẹ ìṣòro dẹ́nsì ní oníkálukú bẹ́ẹ̀ sí ní oríṣiríṣi nǹkan.
Sọ̀rọ̀ nù.
No problem, mo ti gbọ́. Ẹ Martins, jọ, àwọn ọlọ́pàá tí mo ní kẹ́ ẹ pè ń kọ́?
Sir, mo ti pè wọ́n, wọ́n ti ń bọ̀ lọ́nà sir. Sir, ìgbà tí mò ń bọ̀, mò ń gbọ́ tí àwọn kan àwọn workers yẹn tó ń sọ pé àwọn àjùná sí company.
Iná.
Bẹ́ẹ̀ ni sir, ṣùgbọ́n mo ti pe fire brigade, àwọn náà ti wà lọ́nà. Sir, mo ní láti yọjú sí wọn sìn.
Ok, tètè o ṣe.
The men have been arrested. Presently in the vehicle. Kindly get the numbers of the ambulance to meet me at the point of the crisis.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jẹ́mi ò dáràn báyìí.
Àdáràn.
Òtútù kọ́.
Àdáràn ni.
Òtútù kọ́.
Ó ti dànkó.
Òtútù kọ́, ẹ̀rù ló ń bà ẹ́.
Iná ìbọn.
Ẹ dúró ná, ẹ dúró ná. Where is Mr. Festus?
Yes, Doc, I'm here.
Sir,
Ǹjẹ́?
Mi ò ní láti ṣe sọ fún yín pé ẹ ní àwọn èèyàn tí wọ́n depend lórí gan. And you see, àwọn oògùn yín yẹn, ẹ ní láti máa lò regularly.
Yeah, yes.
Ẹ má try láti skip ẹ rárá rárá.
At all.
Because tẹ bá skip ẹ, ó léwu. Like I told you the other time.
Yeah.
So, and tẹ bá wò ó sìn, ẹ̀yin gan máa rí pé ìyàtọ̀ ti ń wà compared to ìgbà tẹ ṣẹ̀ṣẹ̀ dé ńgbà yẹn. And honestly speaking, I must tell you that you are looking more radiant now.
Thank you, doctor.
Sincerely.
Yeah.
So mo fẹ́ encourage yín kẹ́ continue láti máa lo àwọn oògùn yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣé ti gbọ́?
I will.
Excuse me.
Okay.
Yeah?
Speaking. Mo dáràn gbèsè.
Mr. Festus, ṣé kò sí?
Ó wà.
Mr. Festus.
Yes, sir.
Wọ́n ní tí a bá rí yín ni a ṣe máa mọ nǹkan tó fa sábàbí rògbòdìyàn. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Sir, It's quite unfortunate pé account section tí mo wà ní Mr. Kanmi ti transfer 2 months salary àwọn factory workers sí account ẹ̀. Ó ní chairman ní àwọn fẹ́ lò ó. Ta wá ni mí láti béèrè lọ́wọ́ ẹ̀? Torí tí Kànmí bá ti sọ, chairman ló sọ ọ́. Kò dẹ̀ sí kankan nínú àwọn factory workers tó tó bẹ́ẹ̀ láti dún. Èyí tó bá dún nínú wọn, iṣẹ́ yìí máa dùn ún ni. Ẹ rí i pé àwa lọmọ Ọlọ́run tí ò ní ẹ̀tọ́ láti bá Ọlọ́run sọ̀rọ̀ directly.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi sìn ni wípé iléeṣẹ́ yìí jẹ àwọn factory workers ní owó oṣù 2.
Oṣù 2. Yes, bẹ́ẹ̀ ni.
2 months.
Orí mi gbà mí lọ́wọ́ amúnisìn.
Where is Kànmí?
Kí ló tó ń wò mí?
Ojú mi ń sọ nǹkan kan ni.
Kí lójú ẹ̀ ń sọ?
Ọkùnrin ò bá mi rìn. Kálọ̀kùnrin bá mi rìn ni, wàá gbọ́ nǹkan tójú mi ń sọ. Díẹ̀ fẹ́ ló sọ. Torí mi ò mọ ìdí tí ọkùnrin kan tó kàn máa dédé wò pé ìgbádùn ayé yìí, ohun tó máyé yìí dùn, tọ́lọ́run ṣe ìṣìjogún fóun fúnra rẹ̀, ó dẹ̀ mọ̀ọ́mọ̀ fi ayé tó ṣe, ó dẹ̀ fọwọ́ tì dànù dípò òun fẹ́ gbádùn nǹkan míì tí mi ò mọ orúkọ ẹ̀ ló ń fẹ́. Nítorí mi ò mọ bí Mr. Mike àbí oh, bí Frank àbí oh, anyone tó wù kó bá jẹ́ tó pèrè ẹ̀ lọ́kọ ẹ̀ tẹ́lẹ̀, mi ò mọ nǹkan tó fà á.
Hello? Yeah? Riot? FOB company? O ṣé, o ṣé, o ṣé. All right, later.
Ṣé ìwọ ò fẹ́ bẹ́ẹ̀ ni?
Mo fẹ́ bẹ́ẹ̀ kó fi ẹ́lẹ̀ rárá, kó tẹ̀ lóun fẹ́ mọ́, kó má rùn sí. Kó dẹ̀ máa dán lójú èmi.
Tí ọmọ kan bá wà tó bá ní oúnjẹ tó ń gbé fún òun ó ti gbóná jù, òun ò lè jẹ, ọmọ kan á dẹ̀ fi lọ́rùn jẹ.
Yóò má láre àbí máa jẹ́ bó ṣe lè wò kó gbóná tó mí ní fàtẹ́gùn sí. Wọ́n ló dẹ̀ waste time báyìí o. Kí ló lè ń pè mí fún?
Àti ní agreement bí àná bí kan.
You're right. Ọjọ́ tó lọ jẹ́ kí n gbélé. Jọ ó gélé jẹ́ kí n gbé. Hello.
Hello? Kànmí? Hello? Wọ́n ní riot ṣẹlẹ̀ níbi iṣẹ́ yín sìn. Kí ló ṣẹlẹ̀?
Ẹ́.
Hello? Kànmí? Kí ló ṣe Kànmí tó ń cut fún? Kí ló dé tí Kànmí ń cut fún ọmọ mi létí náà? Àbí nǹkan kan ti ṣe ọkọ mi tí òun fẹ́ sọ fún mi ni?
Hello.
Ẹ mò ń gbọ́ nǹkan tó sọ. Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Iléeṣẹ́ ti dàrú o. Gbogbo èèyàn ló ń dárúkọ iléeṣẹ́ pé ẹ̀yin lẹ kó iléeṣẹ́ jẹ. Wàhálà ti bẹ́lẹ̀ iléeṣẹ́ gidi.
Ẹ gbogbo ẹ ni mo ti gbọ́ tẹ́lẹ̀, mo má wọ má. Alẹ́ mi ti mọ gbogbo ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo ti.
Bólẹ̀ wà.
Ilé ni mo wà bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀, ilé ni mo wà báyìí báyìí báyìí.
Ilé, ilé, ilé.
But mo ní láti kúrò ní country ní ìsinsìnsìnsìn. Kódà kó jẹ́ Kútọ́nù. Kó jẹ́ Kútọ́nù màdé kan.
Ẹ tètè mọ bẹ́ẹ̀ sì sọ̀nà ara yín báyìí, kẹ́ ẹ tètè fi ìlú lẹ̀, kẹ́ ẹ sá lọ, ẹ mọ bí ẹ mọ.
Wọ́n fi yẹn lọ. Ojú àwérè ó sàn ju ẹ̀yìn àwérè lọ.
Yeah, Mr. Kami Adebola, you're under arrest, please.
Under arrest? What can I do for you? Under arrest for what?
You can't do it. You don't need to do anything for me. You can't even do anything for me. I'm commanding you that you're under arrest. We've been looking for you for a long time. Please, let's go.
Oh, okay.
Move out, carry your bag. Pick your bag. Pick your bag.
No problem.
Pick your bag.
Yeah, I will pick it.
Pick it, pick it.
Sir, can I go with my car?
Oh, no, you don't need to go with it. I have a car at the front there. Pick you along. Don't need to ask.
Problem?
Don't worry, don't worry. When you get to the station, you know.
You know, I'm not a gentleman. But what? Hello?
Let's go. Let's go.
I don't know. Maybe you can just tell me what is going on.
No, when you get to the station, you know what is happening. Don't worry, you don't need to close any door any longer.
Okay. I don't know, maybe you understand Yoruba, okay? Please, ẹ jọ̀ọ́, àdúgbò rẹ̀ kò ní dákẹ́ fi irú mọ́tò ìgbé mi láàrin àdúgbò, ẹ jọ̀ọ́. Mo níyì ládùúgbò I will, but just try to handle me carefully.
Please enter, please enter, please enter. I don't want to hear. I will do, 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 please. I will do.
After all, you haven't tell me what I did, for God's sake.
Mr. Man, get inside peacefully and behave like a gentleman.
What is the problem? Okay. Hello, Oga. You have not locked this gate, oh. Let me go and lock this gate, Oga. Let me lock this gate.
That's none of your business.
Let me lock the gate. Don't worry. You know, you have to secure somebody to... Nobody... The gate. Hey.
Pẹ̀lẹ́ jẹ́, gbogbo effort mi láti rí ẹ lánàá, pàbó ló já sí. Pẹ̀lẹ́. Mo sọ, Kànmí, look straight into my eyes and tell me it's not true. Ṣé lótìtọ́ ni wípé gbogbo owó àwọn òṣìṣẹ́ yẹn ọwọ́ ẹ ló wà?
Òótọ́ ni, wọ́n fi ṣe business kan.
Irú business wo ló fàdúró owó yẹn ṣe? Odidi owó oṣù 2, ogún ológun. Ṣé o mọyì àwọn ènìyàn tẹ́mi wọ́n ti lọ lórí ẹ̀? Kànmí, why tó ṣe báyìí fún mi náà?
O ní láti stress ara ẹ lórí nǹkan tó wà lẹ́yìn, kò fi bẹ́ẹ̀ kàn ẹ́ lọ títí. Má worry, a máa fún wọn lóhùn, máa fún wọn lóhùn padà. Fún wọn lóhùn, máa fún wọn lóhùn. Yes, máa link ẹ pẹ̀lú business partner mi kan. Ó máa lọ bá. Ó máa send owó yẹn sínú account mi. Á dẹ̀ dá owó wọn padà fún wọn. Ó tán. Àwọn normal now. Normal. Ṣé nǹkan mi wà tó fẹ́ sọ ẹ báwo?
Kò sí nǹkan tí mo fẹ́ sọ mọ́.
So normal.
Kí ni nǹkan tí mò ń gbọ́ pé o arrest ọmọkùnrin Ọlákànmí Adégbọlá, general manager ẹ̀, lórí ó kówó jẹ kò kówó jẹ? Kí ló ṣẹlẹ̀? Nǹkan tí mò ń jẹ́ láti sọ ni pé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọlọ́run dáríjì mi. Àwọn tó kú ti kú, kò sí nǹkan tá a lè ṣe sí mọ́. Àmọ́ orúkọ títí ẹ ni mo wà after. Má jẹ́ kéèyàn kankan wá bà orúkọ ẹ jẹ́. Ó lè compensate àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí yẹn náà. Ẹni tá à ń sọ yìí, family man ni. Ó ṣe jọ nítorí Ọlọ́run. Fi ọmọkùnrin sílẹ̀, free ẹ̀, kó lọ source fowó kó dẹ̀ máa sanwó díẹ̀díẹ̀. Don't get it wrong. I don't even know this guy. Mi ò mọ̀. Ìwọ ló mú wá sílé tó máa ń sing praise ẹ̀ bíi pé ó wà hardworking, ó wà trustworthy, is this, is that. I don't even trust him. Ìwọ ló jẹ́ kí n trust ẹ̀, ìwọ ló like ẹ̀. So, clear the table fi turn. Eh? Mo kàn fẹ́ bẹ́ẹ̀ ni. Aláṣọ funfun ni wọ́ o, elépo dẹ̀ lòun. Orúkọ tó dẹ̀ ti ń build láti jọ yìí, má jẹ́ kéèyàn kankan wá bàjẹ́ fún ẹ. Free him. Let him go and source for the money, please.
Ṣe òótọ́ no one in position láti take a decision lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n ó ti kúrò lọ́rọ̀ èmi nìkan. Ẹyọ ẹnìkan kì í jáwádé. Management ti gbọ́ sí. So the decision has to be a collective one.
Ọkọ mi, ṣé company tí mo mọ̀ àbí tí mi ò mọ̀? Kò sẹ́ni tó máa make decision fún ẹ. You call the shot. Tell them what you want to do. Sọ fún wọn pé ò ṣe mọ́, ò fẹ́ jẹ́ kọ́mọkùnrin máa lọ. Let him go. Ó fọlọ́wọ́n bàbẹ́.
Okay. I will think about it.
FOB, don't think about it. Do the right thing, please.
Hello? Yeah, this is Yeni, Komi Adegbola's wife. All right, sir. Yeah, I've been trying to ring you, sir. Yes, I've been trying to ring you regarding my husband's issue. For the past few days now, he has been on police custody and I think we just need to meet. Yes, sir. Please. Okay, sir. Where precisely? That's fine. That's fine by me. Okay, sir. Thank you so much. Thank you, sir. I really appreciate that. All right, sir. Bye, sir. Oh, kàn mí. Ṣé tí wàhálà tó kọ́ mi sínsìn báyìí? Kí ni tí mo gbogbo ilé ìsìn?
Your husband no be pikin for this game. He know say risk dey boku for this business. Me, I no fit lie you. The money no fit yield until the year.
Hey.
Your husband don dey do business with us with small small money, petty money, shekele money. But this time around, he came with big money. I mean big money because of big interest.
Okay, sir. Please, can you just raise half of the money, please? I beg of you.
Ah, madam, that one no fit work. Cool down. You don't need to stress yourself. When the money and the interest come out, you and your husband go sit down, enjoy the money and enjoy your life.
Sorry, even half, half, just small. Small, sir.
I no tell you the truth. Me, I no dey lie. Me, Chinedu, I no dey lie. Hey. Madam, you know wetin go happen. Let me call one of my boy. They go get you Isewu or Ukwobi. I dey come.
Ah, mo dáhùn. Owó ni mo wá wá. Isewu àti Nkọ́bí. Kí ni mo fẹ́ fi yẹn ṣe ń sìn báyìí nítorí Ọlọ́run, Mr. Chinedu.
Sir, àwọn CSB wọ́n ti accept apology letter wa. And to the glory of God, ìkan lára àwọn tó ní wound ó ti respond to treatment.
Oh, sir, by Friday, I need to grant another interview. More like a press conference. Torí láti tún image company wa, Global Success ṣe náà ni, sir.
Sir, àwọn tí wọ́n ń repair ibi tó damage níbi tí incident yẹn ti ṣẹlẹ̀, àwọn náà tún mú àwọn list nǹkan tó tún máa need wá, sir. Here is the list, sir. Okay.
Thank you. Thank you. Anyway, I think on behalf of my Myself and the company, anyway, àwa náà ní company. I still have to say I'm very sorry for this. Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ tó ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ mọ́. Iwájú iwájú tọ́pá ibi tí wọ́n á rí sí náà ló máa máa rí sí. And àwọn tí nǹkan dẹ̀ kàn tí ò dá tó, eléyìí tó dá Ọlọ́run á jẹ́ kó kàn wọ́n. Èmi náà ti kẹ́kọ̀ọ́ kan lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹ̀ yìí. Mo mọ̀ pé oníkálukú náà á ti kẹ́kọ̀ọ́ kan àbí kejì. Wípé you should have a very little trust in anybody. Ṣó lè jẹ́ irú Kànmí ló máa wá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi? Kànmí tó jẹ́ pé tí gbogbo yín bá sọ̀rọ̀ mi ò ní gbọ́. Tí Kànmí bá sọ̀rọ̀ ni mo máa gbọ́. Ẹ́ èmi ni mo ní ẹnìkankan kò gbọ́dọ̀ yẹ ọwọ́ Kànmí wò ní anything tó bá ṣe nílé iṣẹ́. Look at the whole thing. But ẹ jẹ́ ká gbé yẹn tì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a ṣe kíni life insurance tí wọ́n introduce wa ń gbà yẹn. Inú mi dùn pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí ló ṣe. So gbogbo àwọn tó bá ìjàmbá lọ, àwọn tó ṣe léṣe, gbogbo wọn pátápátá òun ni wọ́n máa gba compensation wọn. Ẹni tó kán lápá kán lẹ́sẹ̀, àwọn ẹbí wọn, àwọn ọmọ wọn, wọ́n á gba adequate compensation. Ẹ jọ̀ọ́, ìfẹ́ àti ìdùnnú tá a fi bẹ̀rẹ̀ ilé iṣẹ́ yìí, tá a fi ń bá bọ̀ tẹ́lẹ̀, òun náà ní kẹ́ jẹ́ ká fi tẹ̀síwájú. Ìgbàkígbà tí ìkankan nínú àwọn òṣìṣẹ́, especially àwọn casual workers wa, àwọn factory workers, gbogbo ìgbàkígbà tí wọ́n bá ti ní ẹ̀hónú kan àbí kejì, ẹ má dá wọn lẹ́kun, ẹ jẹ́ kán máa rí mi. Ọlọ́run tó dá wa sáyé, tá a bá gbàdúrà sí ẹ jọ̀ọ́, tí ò bá gbàdúrà, kí la máa ń ṣe? À á bínú pé kí ló tí mo sọ̀rọ̀ sí baba tí baba ò gbọ́. So àwọn tó ń ṣiṣẹ́ fún mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán rí mi, kán lè fi ẹ̀hónú wọn hàn so that irú nǹkan báyìí kò ní ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Kànmí náà dẹ̀ rèé, wọ́n lẹ́ni tí wọ́n bá forí ẹ̀ fọ́ àgbọn kò ní jẹ́ ń bẹ̀. Òun náà nǹkan tí ojú ẹ̀ máa kàn, á sọ pé òun ò ṣerú ẹ̀ mọ́. Once again, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ pass information yẹn sí gbogbo necessary departments. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín o. Festus, thank you so much for Matthias, thank you.
Thank you, sir.
I really appreciate you. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan.
Thank you, sir.
Chuks, listen, me I don dey leave house now now. I dey go east. You know that Yoruba boy? Dem talk say the money wey he dey use to invest na dabaru money. Shebi you sabi Yoruba people with their dabaru life. I don dey go. When everything don cool, everything don settle, I go come back. Ogwanu.
Mr. Ọlákànmí Adégbọlá, owó tá à ń sọ nípa ẹ̀ pọ̀, ṣùgbọ́n tó bá jẹ́ pé a ti lè rí owó díẹ̀ ká tiẹ̀ kọ́kọ́ gbé yẹn síwájú chairman náà, because tá a bá ṣe yẹ case ó filẹ̀ sí bákanbákan o.
Barrister Falobi, ẹ má jẹ́ ká dorí case rú fún ara wa. Owó wà lọ́wọ́ mi, àmọ́ tí mi ò bá kúrò níbí, owó ò lè jáde.
Ṣé pé owó wà?
Owó wà lọ́wọ́ mi.
Ìyẹn gangan ni kókó. Owó yẹn gangan ló wà very very important. Ètò tó máa ṣẹlẹ̀ sí ni pé bá ṣe máa gba bail yìí, màá dé gbìyànjú láti lọ rí chairman so that bẹ́ẹ̀ ṣe máa kúrò níbí báyìí. Tá a bá get owó, mo mọ̀ pé gbogbo case ó máa ṣe ṣe, á dẹ̀ níyànjú. Ìgbésẹ̀ tó kù tán láti gbé ń sìn ni pé bá ṣe máa gba bail.
Yeah, I'm here to see you, ma.
Do have a seat, please.
Thank you, ma.
Ọmọ yẹn ni. Mo rí ìwé ìyàwó tó kọ. If I may ask you, kí ló fẹ́ fàdúró owó bàǹtàbàǹtà yẹn jẹ? Àti pé báwo ló ṣe máa dá padà?
Ma, Ẹ má dá padà ma, and nígbà tí.
Má Ṣe yọnu. Torí ọ̀rọ̀ wa tọkọ ẹ̀ àti nǹkan tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀, gbogbo wa la gbọ́n pẹ́ ẹ̀. Tó bá wá gbàdúrà owó yẹn tó kó fọ́kọ ẹ̀ tó fi san gbèsè, báwo ló ṣe máa san padà? Ó dẹ̀ mọ̀rọ̀ iléeṣẹ́ wa yìí. Iléeṣẹ́ wa yìí ni kò gbàgbẹ̀rẹ̀. Tẹ́ bá rówó san padà, wàhálà dé nìyẹn. Lẹ́kọ̀ọ́ ẹ̀wọ̀n bá ṣí sílẹ̀ pẹ̀lú ojú orí ẹ̀ yìí. Tó ló díẹ̀ bá wa lọ sẹ́wọ̀n, báwo lọ́jọ́ iwájú ṣe máa rí? Wò ó kó kí wọ́n káwa rúru o. Torí gbogbo nǹkan tó ń wọ yeye yeye yeye, ó máa padà tutù pẹ́sẹ́ pẹ́sẹ́. So you have to be very careful. Ṣùgbọ́n.
Ok ma, ẹ ṣé gan ni ma. So ìgbà wo ni ẹ máa yá mi lówó yẹn ma?
Kí ló ṣe? So gbogbo nǹkan tí mo bẹ sọ látàárọ̀, inú afẹ́fẹ́ ni mo sọ sí. Ó dáṣọ fẹ́ gbọ́. Ilé iṣẹ́ yìí kò lè yẹ ní owó yẹn.
Orí mi.
Thank you for coming.
Gbà mí lọ́wọ́ amúnisìn.
Ẹ ṣé ma.
Láyé mi kí má ṣe bọ́ sọ́wọ́ amúnisìn. Àfẹ̀jẹ̀sínú tó tún tó funfun jáde. Ẹni àfinútán tó kò ní síta bí ọmọ ọjọ́ 8.
Hello, IPO. No, listen, IPO. I don't know why it is taking you this long to charge this guy to court. Why? Mo ti sọ fún ẹ, mm-mm, mm-mm, mm-mm. Tí kò bá ti dá owó mi tó wà lọ́wọ́ ẹ̀ padà, ó ń lọ sí court ni. Ṣé o máa dúró ayé èèyàn tó ti bàjẹ́? O mọ èèyàn tó ti kú lórí process yìí? O dẹ̀ máa dúró àwọn tí nǹkan ti bá, tàdánwò ti bá. Charge him to court. Or kó san gbogbo owó tó kó jẹ. That's all. Mi ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́. Kò nílò àti rí mi. Mi ò fẹ́ rí. That's all. O ṣé. Yeah, thank you. Bye.
I will make sure you rot in jail until you pay the last penny of my money.
I'm sorry, please, sir. Please forgive me, sir. Give me another chance, sir. Please. Ẹ jọ̀ọ́, ṣàánú mi, sir. Kò sẹ́ni tí mo ní jẹ́ yìí lọ, sir.
Kọ́ mi.
Sir.
Ó jẹ́ kí n finú wínú mo jẹ́wọ́.
I'm sorry.
Mo trust ẹ. Mo kó ìgbésí ayé àwọn òṣìṣẹ́ mi lé lọ́wọ́, ó dé báyé wọn jẹ́.
I'm sorry, sir.
Ó borúkọ mi jẹ́. Mi ò lè trust ẹ mọ́. Kò sí nǹkan kan tí mo fẹ́ ju kó lọ wá owó yẹn wà lọ.
I will look for the money, sir. The only thing that lè ṣe ni pé kẹ́ ẹ jẹ́ kí n kúrò bí, sir. I'm sorry, sir. Please, sir. Please, sir. Ẹ jẹ́ kí n kúrò bí, máa lọ wọ́wọ́ yẹn, sir.
O fẹ́ bail?
Yes, sir.
O fẹ́ kí ọ̀rọ̀ yìí kó yanjú láàrin mi àti ẹ?
Yes, sir. Yes, sir. Yes, sir. Please, sir. Please, sir.
Come in.
Sir.
Mo máa ṣe gbogbo nǹkan tó fẹ́.
Thank you.
But on one condition.
What is the condition, sir? I promise you I will meet up with any conditions.
Allow me to sleep with your wife.
Sir.
Bẹ́ẹ̀ni. Jẹ́ kí n bá ìyàwó ẹ ní àjọṣepọ̀.
Frank Ọlátòkúnbọ̀ Balógun.
Now I know you are a shameless dog. Really? How can you stoop so low láti fẹ́ báyàwó oníyàwó sùn? Oh, so plan ẹni láti jọjọ́ yìí. Ó wá rò pé bóyá mi ò ní mọ̀. Okay, advice mi fún ẹ ni pé kó jẹ́ kọ́mọkùnrin yẹn máa lọ jẹ́jẹ́. If not.
If not what? Huh? Mo mọ̀ sọ fún ni. Mo dẹ̀ mọ̀ pé ó máa get back sí i. Mo mọ̀ ṣe ni. Because I want him to feel the exact way I do feel whenever he sleeps with you.
Tírọ́ bá lọ lógún ọdún, òtítọ́ á bá lọ́jọ́ kan. Ohun tó bá gbìn láyé, òun ṣá ló máa ká.
Mo wọlé. Ìwà ìbìkítà, ìwà ìdọ̀tí ẹ̀ kò jẹ́ kó mọ̀ pọ́n ti cancel flight ń jọ yẹn. Gbogbo èrè náà ni pé mo kó ti lọ sí Amẹ́ríkà. Tí mo fi wọ living room pẹ̀lú Kimi, tí mo fi wọ bedroom. Ó ṣe táyì méjèèjì ń ṣe. Kò jẹ́ kó kàn tí ẹ lè pay attention sí ẹ rárá.
Ní kí ni? Ok, kò lè mọ̀ pé kò sáyé tẹ̀ nǹkan kan.
Kí ló dé? Ọmọ mi náà ṣe máa bọ́ṣọ náà.
Ẹ ó máa bọ̀, ṣé bí mi ni màá pẹ́ bá o? Èmi ni màá fẹ́ bọ́ṣọ yẹn. Àbí ta ló máa bẹ́ bọ́? Èmi náà ni mo kò lè mọ̀ pé mo really serious pẹ̀lú o tí mo sọ.
Ó yá, bá mi bọ̀, bá mi bọ̀.
Sure, I will, I will. But báwo ló ṣe fẹ́ ká bẹ̀rẹ̀?
Báwo ló ṣe fẹ́?
Ṣé mo pé the other time bó ṣe complain mi ò fẹ́.
Tí mo fi ìbànújẹ́ jáde kúrò bẹ́ẹ̀ yẹn. Do you actually think I'm a fool? I'm not. Moment tí mo dúró fún rẹ̀. This is called the sucker punch.
Fún mi. Mo dẹ̀ mọ̀ pé mi ni o. Mo dẹ̀ mọ̀ pé wà nulẹ̀ o. No. Mami. Ẹni. Please open this door. What's the problem? Kí ló ṣẹlẹ̀? I've been looking for. I don't know. Kí ló ṣẹlẹ̀? Gbogbo àwọn tó wà round náà ni kò ṣe ti wọ́n rí látàárọ̀ nù. Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Ayé mi ti bàjẹ́.
Please don't talk like that. Ayé ẹ̀ ò ní bàjẹ́. What do you mean? Kí ló ṣẹlẹ̀? Talk to me.
Ṣé o ti dé departmental notice board lẹ́nu ni?
Nǹkan tó ń gbé mi bọ̀ gangan nìyẹn. Nǹkan tí mo ṣe wá nìyẹn. I don't understand. I'm confused. What happened? Wọ́n ti rusticate ẹ. Wọ́n ní cultist ni ẹ. Are you a cultist?
Yẹni, I am not a cultist. See, believe me, mo mọ ọkọ tó ṣẹlẹ̀. Fine, mo mọ àwọn guys yẹn rí. Most of them are in my department. Ọmọ class kọ̀ọ̀kan náà ni wá. Tó bá dé rí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní campus, wọ́n máa ń kí mi, mo dé máa ń dá wọn lò. Only for me to get to the department this morning, mo rí pọ́n ti lẹ orúkọ mi mọ́ àwọn tó rusticate. I don't know anything about mi ò mọ ọkọ̀ pẹ́.
Mo ti ń sọ fún ẹ several times bí mo rú àwọn ọ̀rẹ́ tí wàá máa bá rìn. Wo àwọn tó ń kó kánsìn yìí, wo bí tó result sí. I don't understand. Ah, what? Ah, no, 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 no. No, oh, I don't know. Kò yé.
4 years yẹn. This is actually my final year. Jọ, kí mo fẹ́ lọ sọ fún wọn lé? Kí mo fẹ́ sọ fún wọn lé? Maybe I should just kill myself and just end everything here. Kí mo fẹ́ lọ sọ?
Don't say that. Okay, fine. We'll do something about it. I don't know. We'll find something to do. Just take it cool. It hasn't gotten to this. Ó ṣe máa sọ pé ó fẹ́ para ẹ̀. No, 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 no. See, A máa wá nǹkan ṣe sí i. You know how much I love you. And you know there's nothing impossible for God to do. Fine, everything will be okay. Just, I just don't want you to hurt yourself. Baby, you know I don't want to lose you. It's fine. It's okay. Just okay, fine. Come here.
I know, but wọ́n ti kọ̀rọ̀kọ̀ mi síbẹ̀ yẹn. Ó wà lẹ́mọ̀ department, anybody ti rí.
Mo sọ fún ẹ, a máa wá nǹkan ṣe sí now.
You sure?
Ó ti tó, ó ti tó. It's okay. It's okay. It's okay. Just,
I swear mi ò mọ kọ́kọ́ pa ẹ̀, Ọlọ́run mi ò.
It's fine. Just don't hurt yourself. I don't want to lose you. It's okay.
Ṣé kókó, baby? Wait, wait, wait. Am I dreaming? Somebody should just wake me up. Are you serious?
Of course.
How did you do it?
It's God. Ọlọ́run ṣe.
Thank God. Thank you, baby. Thank you very much. Oṣé gan. Thank you, thank you. Oh. Okay. Okay. Mo mọ̀ pé VC ò ní ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ láì ṣe pé o ti get down pẹ̀lú ẹ. How did you do it?
Ṣòrí ẹ̀, just forget it. Nǹkan tó wà important ni pé kó graduate, and you are going to be a graduate.
That's true, baby. Thank you very much. See, so èmi náà máa di graduate.
Definitely. Ìyẹn ó dandan nìyẹn. Ṣé mo sọ fún ẹ náà, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. So you are going to be a graduate.
So baby, so baby, so baby, thank you, baby. Thank you very much.
Okay. You are happy now.
Very much. Like, I'm very happy. Oh, yeah, mama. Yeah, I come with my certificate.
Ah, mo ti gbọ́. Fine. I just need you to do something for me.
What's that?
Sórí gbogbo àwọn ọ̀rẹ́ tó ń bá rìn tó ń fa gbogbo wàhálà yìí, please, mi ò fẹ́ kó o bá wọn rìn mọ́. Mo fẹ́ kí kán máa lọ nílọ tiwọn, kí wọn náà máa lọ nílọ tiẹ̀. Mi ò fẹ́ wàhálà mọ́, please.
Baby, ó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn náà mi mọ̀ ń pa ẹ̀. Fine, àwọn guys yẹn máa ń kí mi, máa ń dá wọn lọ, but I promise you, I will never answer them anymore. Ṣòrí tó bá kí mi gan sìn, màá máa dọ́jú ojú mi fún wọn because I don't want trouble. Ó máa kó bá mi. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ lára mi.
Ọlọ́run náà ni. So are you sure? Are you really promising me?
Baby, are you serious? Trust me, I won't do it again. Okay, now, where do you want me to take you to?
Oh, let me see. Just take me anywhere. I don't know. Let's just go anywhere.
Anywhere? Like, anywhere?
Anywhere. Like this way.
Mm-mm. Anywhere.
What are you saying?
Anywhere.
Like anywhere.
Like anywhere.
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 No, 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 anywhere. No, no. No, anywhere. Like anywhere.
Close your eyes.
Kànmí, irú ọ̀rọ̀ burúkú wo ló tẹnu ẹ jáde yẹn? Kí mi lọ bá chairman lájọṣepọ̀. Ọ̀rọ̀ ìdọ̀tí, ọ̀rọ̀ tí kò ṣe gbọ́ ló sọ jáde yẹn.
Ṣùgbọ́n kí mi fúnra mi kí n jẹ́ obìnrin, ṣùgbọ́n kí mo lè má lè ṣe. Torí mo mọ̀ pé ó lè díẹ̀ fún ẹ láti ṣe. But this is the only way out. Please. You know I love you. I don't have anybody. Ìwọ náà ni mo ní, please. Jọ̀ọ́.
Kànmí, you love me. You mean you really love me and you want me to go have a night with your chairman?
Listen, listen.
For your own freedom!
Listen. Listen. We're talking about my life. Our life. Oh, please. I need you more now. I know you're going to this for better. Please. You can do this for me, please.
Kànmí, no! I need to leave now! I can't do it!
Ìyá àdúrà, ó dọwọ́ yín báyìí o.
Madam, gbogbo rẹ̀ dọwọ́ Ọlọ́run.
Ètò ẹ̀mọ́ tó ń bà mí lẹ́rù ni pé ṣe ló ṣì ń tẹnu pé òun ṣàfẹ́ divorce ṣá. Pé òun ò fẹ́ fẹ́ mi mọ́. Kò síbẹ̀ tí mi ti bẹ̀.
Ó dẹ̀ sì jẹ́ kó yé mi pé kò sí nǹkan tí mo lè sọ láyé, kò dẹ̀ sí ẹnì kankan tó lè bẹ̀ òun. Anybody ò lè bẹ̀ òun kóun gbọ́.
Prophetess Atayérọ ni orúkọ tèmi. Mi ì ṣe anybody, therefore èsì nǹkan kí n máa bá a sọ kí ẹnì gbọ́. Madam, kó bá ní ohun mìíràn kí n tún fẹ́ gbà lọ́wọ́ FOB bẹ́ẹ̀, kó jọ́kọ̀ kó jẹ́ lé ní fẹ́ gbà lọ́rìn ìsọ bẹ́ẹ̀, mo mọ̀ pé kí mo bá bá wọn sọ kí Ọlọ́run ti mí bẹ kí ẹ̀mí rẹ̀ mi wà láàyè, gbogbo wọn bá bá wọn sọ bẹ́ẹ̀, dandan nìkan gbọ́.
Ẹ wo, ìyá àdúrà, ẹyẹ ọkàn inú ni kẹ́ bá mi yanjú, kọ́kàn mi má fi mí lẹ̀, òun ni kẹ́ bá mi ṣe.
Ọlọ́run á yanjú rẹ̀.
Mo dúpẹ́ o.
Ah, ìpẹ̀lẹ́ sà, ìnura nkújọ́ mẹ́ta.
Yes ma.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ mo ń sáré múra òde kan tí mò ń lọ ni. Ṣé kò sí tari yín mà?
Ẹ ṣé, ǹjẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Nínú ìwé mímọ́, ìwé mímọ́ jẹ́ kó yé gbogbo rẹ̀ ayé pé gbogbo rẹ̀ ni a ti ṣẹ̀ kí a ti kùnà ògo Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run fi àánú gbà á. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí ọmọ rẹ kan fi àánú kan máa fi gbára rìn jẹ́ kan fàánú kan máa fi bára rìn gbé. Ẹ̀ṣẹ̀ ni kí ọ̀nìyàn ké kọ̀rọ̀ sí ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè lẹ́nu. Mo dúró bí ikọ̀ àti ìrújú Ọlọ́run alààyè ní wákàtí àti ọ̀wọ́. Gbogbo ọ̀rọ̀ kí mo bá ti mí bá FOB sọ lónìí, yes mọ̀ ní kí n má ṣe nífẹ̀ẹ́ kí ọmọ rẹ kí tún dẹ̀ṣẹ̀ sí Ọlọ́run alààyè mọ́. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín.
Ìkúnlẹ̀ ìyá rẹ̀. Ǹjẹ́ ẹ dádì rẹ̀ à, ọ̀rọ̀ kó wà nílẹ̀ dàbí ọ̀rọ̀ ọmọ onínàkúnà kó ṣẹ̀ sí bàbá rẹ̀ lọ́jọ́ kìíní àná. Ní ìgbà kí ọmọ onínàkúnà kó ṣẹ̀ lọ́jọ́ kìíní àná, iye mi á dìde máa tọ̀ bàbá mi lọ. Bẹ́ẹ̀ màdámù ti ṣẹ̀ sí ọkọ rẹ̀ FOB, ó dé ti dìde, ó ti tọ̀ yín wá bẹ́ẹ̀. FOB, ìyàwó rẹ̀ ti kúnlẹ̀ síwájú rẹ̀ bẹ́ẹ̀ kó mú rẹ̀ kọ̀wọ́ mọ́ra, ìgbẹ́ ẹ̀ ló finish.
Ẹ ṣé, prophetess. Ẹ kàn ṣe nǹkan kan fún mi torí mo gbádùn àdúrà yín ẹ̀ gan. Mo gbádùn ẹ̀ gan. Ẹ bá mi sọ wípé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí tí mo ṣe ń torí ẹ̀ bínú kó sọ níwájú yín, èmi, Ọlọ́run àtòun, ó tán.
Màdámù, iná ìsọ yẹn ṣe kó ìparí síbẹ̀ bí yìí ni.
Ẹ wò, ìyá àdúrà, ṣé bí mi mọ̀ pé mo ṣẹ̀, mo dì mọ̀ pé ṣẹ̀ tí mo ṣe ò dáa rárá rárá. Ni mo ṣe wá bá yín kẹ́ wá bá mi bẹ̀. Mo ti gbà kí mo ṣẹ̀, mo dẹ̀ mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa. Ẹ bá mi bẹ̀ pé kó dáríjì mi.
Okay, ẹ wò, prophetess, mo ṣetán láti dáríjì, mo ṣetán láti gba gbogbo nǹkan tẹ́ ẹ sọ, kí n dẹ̀ ṣe yes ma sí gbogbo nǹkan tẹ́ ẹ bá wá, but on one condition. Ìyàwó mi ní láti gbéra kó lọ síwájú ìjọ alààyè tọ́lọ́run fi sí abẹ́ yín, tí Ọlọ́run fi ń ṣe olórí lé lórí, kó sọ fún gbogbo congregation bíi 1,000 nǹkan tó ń ṣe fún mi tí mo ṣe ń torí ẹ̀ bínú. Tó bá ti sọ, kò nílò kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ mọ́. Tó bá ti sọ, automatically mo ti dáríjì. Mo fi ìwé mímọ́ tẹ́ ẹ mú dání ẹ̀, mo fi búra, mo máa dáríjì, ó dẹ̀ máa tán. That's all.
Ṣó tó yé ni ní níwájú gbogbo ìjọ Ọlọ́run alààyè?
Bẹ́ẹ̀ ni mà.
FOB.
Joy.
Ó tó yé ni ni à.
Àfẹ̀jẹ̀ sínú tó tutọ́ funfun jáde. Ẹni ní síta mẹ́jọ. Ẹgbẹ̀rún dọ́ra.
Ẹ kálẹ́ sà. Yẹni ni sà. Yẹmi Adégbọlá, ìyàwó kan mi ni sà. Mo kàn ní kí n béèrè ní pé where's the meeting point?
Are you okay?
Yes, sir. But, sir, if I may ask, why are you doing all this?
Yẹni, ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́. Yẹni, Kànmí ọkọ ẹ̀ pẹ̀lú ìyàwó mi, àwọn méjèèjì wọ́n jọ ní àjọṣepọ̀. Kódà mi ò ká wọn ní hòtẹ́ẹ̀lì, orí matrimonial bed mi òun ni mo ti ká àwọn méjèèjì.
Kànmí.
Èmi náà ṣe rò pé kí n ṣe níbẹ̀ díẹ̀ bá dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn.
Káfínú ẹnu ó lè fọgbẹ́ burúkú, ọ̀rẹ́ dání kò tó pọ́n, ẹni abínibí ń dání. Ọgbọ́n ló fi ń gbélé ayé, àgídí ó mà lè ṣe rárá. Ọgbọ́n ló fi ń gbélé ayé o, àgídí ó mà lè ṣe o. Because of wetin you go chop, ó wá bá tẹlòmíràn jẹ́, ó sọ ọmọlúwàbí rẹ̀ dànù.
So má bínú sí mi jọ̀ọ́, sọ Ọlọ́run. I'm very sorry. Má bínú sí mi, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà kò sí nǹkan tí èèyàn fẹ́ sọ sí ju pé èṣù lágbára kò ní gbàlà náà ni. Má bínú sí mi jọ̀ọ́. Sorry, please. You didn't say anything. Okay, ṣáà má bínú sí mi, ṣùgbọ́n jọ̀ọ́ torí Ọlọ́run. Má bínú, má bínú sí mi.
Ẹ kí ló dé ó sọ? Kí ló ń rò?
Ìwọ ni problem mi. Because àwọn ìwà ẹlẹ́nu ọjọ́ mẹ́ta kò yé mi mọ́.
Bí báwo?
Kànmí, I'm not happy. I'm not happy. Ọ̀rọ̀ àwọn workers yẹn náà. Ẹ́ báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ wọn? Ṣé o mọ̀ pé tí a bá ní fọ́mọ ẹrú lówó pé ẹ ká tún gbà sọ́wọ́ ẹ̀? Àwọn òṣìṣẹ́ yẹn náà ní family. Báwo náà ṣe fẹ́ cope? Ṣé òwúrò ni?
Àwọn tó ti kú ti kú. Nípa ọ̀rọ̀ iná dẹ̀ ni lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àwọn tó tún wá kù, ṣé o tún wá rò pé bóyá kíyà tún máa jẹ wọ́n? Kànmí, ó dé jọ̀ náà, ó dé wá nǹkan ṣe sí i.
Ṣé yẹn ló ń jẹ́ kó máa ronú?
Ṣé kò tó torí? Kànmí, mo rò pé yẹn yẹ kó bá fọ ẹ, because èmi àti business partner yẹn tó sọ yẹn àtijọ́ sọ̀rọ̀, ó dẹ̀ jẹ́ kí n realize pé kò kí n ṣe first business tẹ́ẹ̀jọ́ kọ́kọ́ máa ṣe nìyẹn. Ẹ níbo ló kó gbogbo owó sí, Kànmí? Níbo ló kó gbogbo owó yẹn sí?
Okay. No problem. Máa surprise ẹ láìpẹ́.
Hmm?
I'll make you happy.
Are you sure?
Baby, wá sùn.
Okay.
So, oh, ó ní ẹ. So, ibi tí mò ń bẹ̀ sọ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó débí, òun rèé. Tiẹ̀, kò sí nǹkan tá a lè fi bí náà ṣe. Ti jẹ́ ẹ̀tẹ̀.
Kànmí, ó ga ọ.
Kí ni?
Inú mà jìn gan-an. Kí ni mo ṣe fún ẹ náà? So o ṣe adúrú nǹkan báyìí. O ò dẹ̀ jẹ́ kémi tí mo jẹ́ ìyàwó ẹ ò jẹ́ kí n mọ̀. No, just tell me, what have I done to deserve all this from you, Kànmí?
It's all right there. It's all right there. Kíní kan mo fẹ́ kó mọ̀. Kíní kíní mi ni. Ó yàtọ̀ sí kíní wa. Kò sí gbogbo nǹkan tí mo ní tí ò kì í ṣe pé àwa méjèèjì la ní. Mo ti mú ẹ káàkiri ńsìn, eléyìí ló di ẹlẹ́ẹ̀karùn-ún tí mo mú ẹ dé. Ibo ni mo fẹ́ gbé lọ? Tí mi bá fẹ́ kó mọ̀ ń pa ẹ̀mí ní jẹ́ kó mọ̀ ń pa ẹ̀ náà. Nítorí mo fẹ́ kó mọ̀ pé ìwọ náà ló ní gbogbo nǹkan tí mo ní ni mo ṣe mú ẹ káàkiri. So má bínú sí mi. Ṣùgbọ́n mo kàn fẹ́ wá ọ̀nà tí mo lè fi surprise ẹ díẹ̀ ni. Inú mi dẹ̀ dùn pé mo dọ́gbọ́n ṣe, torí tí mi ò bá surprise ẹ ò ní nínú ò ní sọ pé inú jìn. Má bínú sí mi. Ò rẹ́rìn náà. You know I love you. I'm very sorry, baby.
I love you too. But jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi ò mọ̀. Gbogbo àwọn staff yẹn, jọ̀ọ́ bá mi try láti sanwó yẹn padà torí Ọlọ́run.
Gbogbo nǹkan tí mo ti fi ń hàn ẹ́ sìn, mélòó ló wá àwọn staff náà ẹ̀? Sọ fún mi. Kò yẹ ẹ̀sìn tí gbogbo àwọn nǹkan tí mo fẹ́ kó ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ tán, ó ṣeé ṣe gan kó jẹ́ pé wọ́n ni màá kó wọn fún pé kó lọ sùn.
Better.
Mo rí pójú ẹ ti wálẹ̀, ó yá rẹ́rìn yẹn dáadáa.
Mo ti rẹ́rìn-ín.
Ó yá rìn tán. Thank you there. Thank you, jàre. Oh, David! Wá wá wá. Okay. Gbà. Ẹ ti gbogbo ilẹ̀kùn yẹn, gbogbo eléyìí tẹ́ dẹ̀ ń ṣe náà láti rápá ẹ̀ ń bẹ̀. Ṣé o ti yé yín? Tó ẹ bá ti yá ń sìn, ilé máa di ilé yín ni. Gbogbo eléyìí tẹ́ ń ṣe náà là ń fẹsẹ̀ gbà káàkiri. Ẹ wo, ẹ ṣá lọ ṣa gbogbo ẹ̀ kẹ́ make sure kẹ́ kó sínú nylon kan, gbogbo ẹ̀ ni mo ti fojú rí.
Ẹ má bínú sà.
Jẹ́ fọ́ tó ṣe ń fẹsẹ̀ pàdé nítorí kí wọ́n mọ̀ wọ́n bá rí. Onílé a máa kọ́rù ilé yìí, ẹ̀yìn á wà ń bí ẹlẹ́mójútó, ẹ ti ṣàwọn nǹkan, gbogbo ohun tẹ́ ẹ bá ṣe sílẹ̀, àfi kó nílé lọ gbàdúrà, kó gbé pásítọ̀ wá kó wá gbàdúrà kó tó lè parí ẹ̀. Gbogbo èrò ọkàn yín ò rí wa, ẹ ti mú yàrá, ẹ ti mú pálọ̀, láì tí kọ̀tán ẹ ti ta gbogbo nǹkan síbẹ̀, lọ kó gbogbo ẹ̀ kúrò ńlẹ̀, àbó rí. Mò ń fẹsẹ̀ gbà kúrò ní kó má bàa ṣojú ẹ̀. Jẹ́ tílẹ̀ ò bá ti ṣù, mo tún fẹ́ mú ẹ débì kan. Mi ti rí.
Again?
Ah ah.
Mọ́yẹni. Mọ́yẹni. Ọmọyẹni.
Ṣé tèmi? Ok, fáìlì wo ló fẹ́ wá gbà?
Fáìlì bíi ti báwo? Kí ló ṣe é tó ń ronú? For the past 2 weeks now, you have not been yourself. Kí ló ṣẹlẹ̀?
Ṣé tèmi?
Ti sú mi.
Ọ̀rọ̀ ara ẹ̀ sú ẹbí ti báwo?
Ṣé tèmi? Kan mi ò wá sílé mọ́. Tó bá wá ṣìṣe wá sílé, tí mo bá ṣe oúnjẹ fún, kò ní jẹ. Owó gbogbo ẹ ti sú mi, ṣé tèmi? Just tired.
Ṣó ti jẹ́ káwọn family ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣá? Kó má fi rònú para ẹ̀ síbí báyìí.
You know I don't like reporting our affairs to our relatives. More so, ọmọ òrukàn ní kan mi. So ta ni mo fẹ́ report ẹ̀ fún?
Ó tọ́ ni nǹkan tó sọ. Ó mọ̀ pé àwọn ọkùnrin wọn ò lè ṣe kán má ṣìṣe ọkùnrin. Ìwọ ni wàá ṣọ́ mọ̀dọ̀kọ̀ ẹ̀. Wàá wo time tó wà òkè, tó wà happy, tínú ẹ̀ dùn, wàá gbé súnmọ́. Ìyá ń gbà yẹn, ó jẹ́ ó máa jẹ́ kó mọ mind ẹ̀, á sọ tinú ẹ̀ fún ẹ. Ẹ́ ètò kàn fẹ́ fìrònú para ẹ̀ síbí báyìí.
I will give it a try. I will try it.
Just take it easy, okay?
I'll try.
Rẹ́rìn. Smile, jọ̀ọ́. You know what? This weekend is my birthday.
Oh, happy birthday in advance.
Thank you, darling.
Ẹ kí ló ń sọ?
Kànmí, mo ti sọ fún ẹ pé kò lè possible lálẹ́ yìí.
Ẹ kí ni ò lè possible? Mi ò understand ní o tó lè
Èmi àti ọ̀ mo fẹ́ lọ lé mi àti olùjọ́sọ ní láti kàn gbé mi dé junction lé mi.
Why?
Ìyẹn á dẹ̀ lè possible torí pé ọkọ mi pè mí pé ń bọ̀ wá sílé ọ̀dọ̀ mi. Mo ṣàlàyé fún ẹ náà.
Ọkọ ẹ?
Bẹ́ẹ̀ ni.
Ọkọ ẹ àti ẹni tó máa fẹ́?
Ẹni tí mo fẹ́ fẹ́ sílé. Kànmí, ṣe pé òun jealous ṣá.
Are you sick or something? Ibo ni ọkọ ẹ yẹn wà? Just tell me, ibo ni ọkọ ẹ yẹn wà nígbà tí mò ń náwó lé ẹ lórí tó wá ń sọ fún mi pé ọkọ ẹ kan ń bọ̀ níbì kan ń sìn, ó fẹ́ wá sọ̀dọ̀ ẹ?
Are you funny?
I'm not funny. We are going home together.
Wait a minute, ṣé ṣe pé òun jealous ṣá? Bẹ́ẹ̀ o mọ̀ pé game lèmi àti ẹ̀ ń play now.
Èmi àti ẹ̀ ń play game?
Of course, game la jọ ń play. O lè fẹ́ mi sílé, o dẹ̀ mọ̀ pé ọkọ mi tó fẹ́ fẹ́ mi sílé pè mí pé òun bọ̀ wá sílé mi. So what are you saying?
Game lèmi àti ẹ jọ ń play.
Of course, èmi àti ẹ jọ mọ̀ pé game la jọ ń play náà, lè fẹ́ra wa mẹ́.
No problem. Get out of my car now.
Kànmí, kẹ́mi bọ́ síta nu mọ́tò ẹ̀.
Mo rò kó ya wèrè ní bàbá ńlá kù bàbá ẹ̀ ló ra mọ́tò fún mi. Àbọ̀ lórí burúkú ọkọ ẹ tó sọ yẹn. Ṣé ó lọ ra mọ́tò fẹ́ mi? Are you mad? Ó sọ fẹ́ mi pé ṣé kò bọ́lá àbọ̀ òṣìṣẹ́.
Ẹ gbà mí o.
Get out of my car. Bọ́ sílẹ̀ ní mọ́tò mi. Mo rò kó yẹ Ẹ.
Kànmí, kẹ́mi bọ́lẹ̀ nu mọ́tò ẹ̀. Kí n bọ́lẹ̀ nu mọ́tò Ok, kò sí wàhálà o.
Bọ́ sílẹ̀. Are you What?
Bàbá onímọ́tò.
Orí ẹ̀ ò pé. Jẹ́ kí tú ẹ̀ bà rí ẹ. Jẹ́ kí tú ẹ̀ bà rí ẹ.
Ó padà bọ̀ wá bá mi.
Jẹ́ kí tú ẹ̀ bà rí ẹ, wàá rí nǹkan tí màá fi Orí ẹ̀ dàrú.
Ó ń padà bọ̀ wá bá mi sẹ́. Má worry.
Káàbọ̀ ọkọ mi.
Oúnjẹ mi ń kọ́, ṣó wà ń bẹ̀rẹ̀?
Oúnjẹ. For the past 4 days nsìn ni mo ti ń se oúnjẹ fún ẹ̀kan mi. Máa tún pè ẹ́, ó ní gbé aago, àwọn oúnjẹ yẹn kàn waste ni. So mo wá wò pé kóúnjẹ yẹn má máa continue láti waste. Pé tí mo bá ti pè ẹ́ tó ti pè kọ́, máa béèrè nǹkan tó máa jẹ, so máa lè ṣe. But anyway, ṣé o máa prefer noodles or white rice?
Kó lọ́nà. Kó lọ́nà yìí.
Okay.
Yẹ kúrò ń bẹ̀rẹ̀.
Kí ni mo mọ̀ tí mo fẹ́ ṣe fún ẹ sìn báyìí? Ah, má dáràn. Kí ni mo wá fẹ́ ṣe ń sìn báyìí? Jẹ́ kí n lọ bá wọn nǹkan.
Kí ni? Kí ló ń ṣe ẹ́?
Why now, Komi? Why are you doing all this to me? Why are you maltreating me? I'm being faithful to you. Why are you treating me this way?
Faithful? Do you know what you're saying?
Of course.
Faithful to who? Faithful sí ta ni?
I'm faithful to you, Komi. I'm faithful to you.
Pẹ̀lú ṣe sọ. Faithful sí ta ni pẹ̀lú gbogbo nǹkan tí mo bí ẹ léèrè tó sọ fún mi? Wà faithful sí mi ló sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti Engineer Frank fún mi.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ. I have nothing to tell you. What else do you want me to tell you?
A lot! Mo rò pé nǹkan ṣe ẹ́.
Mo lo nǹkan tí mo ní láti fi wá nǹkan tó fẹ́ ni now.
Mo ti gbọ́.
Then mo ní àwọn nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nípa ti VC àti FOB.
Mi ò gbẹ́ni láti VC sí nǹkan kan tó bá fẹ́ sọ. Yẹ́yẹ́! Kí ló fẹ́ sọ? Ta ló fẹ́ bá sọ̀rọ̀?